Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ṣé o, bàbá. Ẹ ṣé o, ẹ ṣé o, bàbá. Mo wá dúpẹ́ o, àwímáyẹ̀. Kí ni bá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn. Ẹ ṣé o, ẹ ṣé o, bàbá. Ọpẹ́ ló yẹ. Ẹ ṣé o, bàbá. Mo wá ṣọpẹ́ o, Jésù. Kí ni bá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Down the way where the night are gray and the sunshine beyond the mountain top. I took a trip on a sailing ship, and when I reached Jamaica, I feel like God, 'cause I'm sad to say I'm on my way. I won't be back for many a day. My heart is down, my head is turning around. I have to leave a little girl in Kingston Town. Sounds of laughter everywhere, and the dancing girls swaying to and fro. I must declare, my love is there. So I feel Girl in Kingston Town. You can hear our ladies on there. At rice, something she nice, and her rum is fine. Anytime you hear am, 'cause I'm sad to say I'm on my way. I will be back for many a days. My heart is down, my head is turning around. While I to leave a little girl in Kingston Town. 'Cause I'm sad to say I'm on my way. I will be back for many a day. My heart is down, my head is turning around. While I to leave a little girl in Kingston Town. Down the way, and the night again, and the sunshine came on the mountain top. I on a sailing ship, and when I reach Jamaica, I be alone. 'Cause I'm sad to say I'm on my way. I will be back for many a day. My heart is down, my head is turning around. While I to leave a little girl in Kingston Town. Oh, I'm sad to say I'm on my way. I will be back for many a day. My heart is down, my head is turning around. While I to leave a little girl in Kingston Town. Sad to say I'm on my way. I will be back for many a day. My heart is down, my head is turning around. I have to leave a little girl in Kingston Town. Every tongue confess that Jesus Christ is Lord. Ẹ ṣeun o, bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, bàbá. Mo wá dúpẹ́ o, àwímáyẹ̀, kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn. Ẹ ṣé o, ẹ ṣé o, bàbá, ọpẹ́ ló yẹ. Ẹ ṣé o, bàbá, mo wá ṣọpẹ́ o, kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé.
Inú gbogbo wa ń dùn, ayọ̀ wa kún. Gbogbo wa la wá bá yín ṣe àjọyọ̀ yìí. Ní agbára Ọlọ́run Olódùmarè, ayọ̀ ò ní tán lé gbogbo wa o. Mo kí gbogbo àwọn adarí wa náà, gbogbo àwọn gómìnà wa ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, àwọn igbákejì gómìnà láti Ògùn àti Oǹdó. Mo kí gbogbo àwọn tó ti jagun fẹ̀yìntì náà, tí gbogbo wọn ló kún bí pátápátá. Mo wá ń fi oore ọ̀fẹ́ àti àánú tí General Akinrinade rí gbà, mo fi kí gbogbo yín, pàápàá jùlọ General T.Y. Danjuma. Ọlọ́run Olódùmarè á máa bá wa lọ́ra ẹ̀mí yín. Gbogbo yín la mọ itú tẹ́ ti pa láti lè jẹ́ kí orílẹ̀-èdè wa yìí dúró. Àmọ́ tí gbogbo yín, tá bá ní pé ká máa kà á ní kọ̀ọ̀kan èjèèjì, ilẹ̀ á kún. Ṣùgbọ́n ibi tí inú wa dùn dé lénìí, torí Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé tó bá láṣọ bí àgbà kò lè ní àkísà bí àgbà. Ṣùgbọ́n tá bá tún wá wò ó fíòrì, àwọn ọmọdé kan ní ìsìn wọ́n máa lọ kó àkísà jọ, tó ń bá ṣàjọ pé àwọn fẹ́ lákìísà bí àgbà, ṣùgbọ́n wọ́n ti máa gbàgbé pé ọjọ́ orí wọn ń kọ́, ìyẹn ò ṣe é kó jọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pàápàá jùlọ èmi, torí ibi tèmi àti general wà láàfin Ọọ̀ni Ifẹ̀, a jìnnà síra. General ti ṣe fó, torí Ọlọ́run Olódùmarè kẹ́ wọn púpọ̀. Wọ́n tiẹ̀ ṣì dàbí 60 ọdún. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Wọ́n ní, à, kábíyèsí, báyìí ni kẹ́ ṣe ṣe, ẹ ṣe ọ̀pọ̀, ẹ má bínú o, ipò àgbà lẹ wà, ṣùgbọ́n àwa náà la ní yín. Téèyàn bá jọba, ó yàtọ̀ sọ́jọ́ orí. Wọ́n á gbà mí nímọ̀ràn lọ́tùn lósì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àgbà ní lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Èmi ni mo lóore ọ̀fẹ́ jù o. General ò jìnnà sí mi, èmi náà ò jìnnà sí wọn. Tí n bá tún ti fẹ́ rí wọn báyìí, màá tún ti pe olùkú wọn. Olùkú wọn, àwọn náà wà níbí. Chief Alex Dúdúyẹmí, tí ìgbín bá fà báyìí, ìkarahun máa tẹ̀lé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí ẹ̀ ni a ṣe wá mú nǹkan àwọn baba ńlá wa la ṣe ní pé ká fi ẹ̀bùn yìí ká fi ta yín lọ́rẹ. Ó ṣe pàtàkì fún wa. Wọ́n máa ń parọ́ kú mọ̀dá ni o. Àdá ò kú rí, kò kú rí. Ní agbára Ọlọ́run Olódùmarè, àìsàn burúkú ò ní ṣe yín. Ọlọ́run Olódùmarè á máa lọ́ra ẹ̀mí yín. Ẹ ní ṣubú, ẹ ní dànù. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ògìrì ìsákọ́, òun ló máa ń rẹ́yìn ọkọ́. Wọ́n máa ń túfọ̀ òrúkọ fún ni ní agbára Ọlọ́run Olódùmarè. Bínú yín ṣe ń dùn lénìí, tẹ bá wò káàkiri, ẹ rí pé Ọlọ́run ló kẹ́ yín o, torí àwọn tó ń jẹ́ èèyàn wọ́n wà níbí lénìí nítorí nǹkan tẹ ti ṣe sílẹ̀ ni. Ní agbára Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìndálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, iṣẹ́ ọwọ́ yín kò ní díbàjẹ́. Ẹ ní ṣubú, ẹ ní dànù. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ ní ṣubú, ẹ ní dànù. Gbogbo àdáwọ́lé yín láyé á máa yọrí sí rere ni. Gbogbo ibi tẹ́ fojú sí láyé, ọ̀nà á máa gbabẹ̀ ni o. Gbogbo nǹkan tí ẹ dáwọ́ lé báyìí, ẹ ti ṣiṣẹ́ ológun, torí nǹkan irin náà ni, torí ẹ̀ la ṣe rò pé ọkùnrin làdá, nǹkan irin ọkùnrin, ẹ rí gbogbo ẹ̀ ó rí dáadáa, ẹ dẹ̀ ṣe rí dáadáa náà. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ ní rẹ̀ dànù. Ní agbára àwọn aláṣekù àti ẹ̀sìndálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, ewìrì ní òun ló máa ń fíná agbára ewìrì, torí ó máa ń pẹ́, ó máa ń pẹ́.
Ẹ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́ o. Ẹ ní dàgbà yà, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Bí Ọlọ́run ṣe wá kẹ́ yín lénìí tí gbogbo wa ń rí yín tínú wa ń dùn, inú kankan wa ò ní bàjẹ́ o. Gbogbo wa ibi tá a ti wá, àdélébáre, àrìnàkóre, àfòyà ibi o, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ọ̀nà ò ní kánjú mú wa o. Ní agbára Ọlọ́run, bí gbogbo wa ṣe wá bá General Alani Akínrìnàdé yọ̀ lénìí, ayọ̀ ayọ̀ ò ní tán lé gbogbo wa o. Gbogbo ohun tí mo wí lénìí, àrọ̀ àrọ̀ mọ́ o. Kó ṣẹ kó ṣẹ, òun ni tìkìlákọ̀ ṣẹ. Gbogbo èyí tí èwe ayé bá ti wí, ẹ̀gbà ọ̀run ti gbà á. Gbogbo wa táwọn wà ń bí ni èwí o, àwa lè wí ayé, a dẹ̀ ti wí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, ẹ̀gbà ọ̀run ti gbà á. Ọṣẹ tẹ fi ń wẹ̀ ló máa jẹ́ kó ṣẹ mọ́ yín lára, kọ̀ìnkọ̀ìn tẹ fi ń wẹ̀ ló máa jẹ́ kó kàn yín lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo ohun tí mo wí, àràárọ̀ mọ́, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ dàgbà o, ẹ túbọ̀ máa dàgbà sí o, nínú àlàáfíà lẹ máa máa dàgbà sí. A ó máa rí yín, ẹ ó máa dán ní o. Ayọ̀ máa ń dán kú ní. Tẹ́ bá wo bàbá, ẹ màmá wa àbíkìtì wá àyọ̀ǹgẹ̀ kan fún bàbá. Ṣọ́kọ̀ yín gbà á. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, a lè fi ṣe, a fi lè ṣe ẹ̀bùn náà fún o. Ẹ ní bàbá, bàbá sì wà ká pé ẹ máa wà ní lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀. Lórúkọ gbogbo lọ́balọ́ba ni o, la ní ká gbélé fún yín. Ẹ ṣé púpọ̀, màmá.
Ẹ bá ń ṣe kábíyèsí o. Now, we will cut the cake now, now, before we turn things over, because most of our guests need to return to their bases. And you and I know the state the roads are in. We don't need to say anything more than that. But so the birthday icon and the wife should please come here. And the Ooni would like to also have you. Kábíyèsí, Kábíyèsí Akírun, Kábíyèsí Olókùkù, Kábíyèsí Ọba Yakoyo, Kábíyèsí Àtọ́jà of Òṣogbo, Ọ̀ràngún Òkè-Ọlá, gbogbo yín la máa kí o, ẹ mà ṣe gan ni sà. Aláṣípá, kábíyèsí, ẹ pẹ̀lẹ́ sà. Kábíyèsí, ẹ jẹ́ tó rán mi létí sà o. Olúfọ́, kábíyèsí o, ẹ ṣé o. Ah, ohun mi, man, everybody is just shining here. There's also an illustrious son of Igbajo land, Chief Inaolaji Aboaba, the first secretary of Osun State from Igbajo, Iloro. Thank you very much. Ọba pàtó fọwọ́ láàrin wọn bí. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.